Àmín. A fún Ọlọ́run ní ọpẹ́.
Alhamdulilayi.
Torí pé kí ni olú tó dúpẹ́ fún. Má jẹ́ kí gbogbo èèyàn ara ní pé àkúdédé àsìkò Jímọ̀ tòní. Ọlọ́run ló ní Ara TV. Ọlọ́run ló gbé Ara TV kalẹ̀. Ó kàn fi èmi ṣe olùtúkọ̀ ẹ̀ ni. Kò sí nǹkan tí mo lè dá ṣe bí kò ṣe pé Ọlọ́run bá mọ̀ọ́mọ̀ ṣe. So èmi olùtúkọ̀ ẹ̀ ni, Ọlọ́run ló ní Ara TV.
Allahu Akbar, Allahu Akbar. Ah, Ọlọ́run náà tó sì ní tó gbé kalẹ̀, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Allahumma
Kò lè sí mi yẹn dáná.
Yóò máa ga sí ní lágbára Ọlọ́run insha Allah. Ọlọ́run dùn ti gbogbo wa.
Àmín.
Wọ́n fẹ́ torí tó jẹ́ kí n gbé wa gangan náà ni wípé firstly kọ́kọ́ tọrọ gáfárà pé ẹ má bínú wípé ní last year ẹ pè mí wípé ẹ fẹ́ ṣe award, pé kí n dákun kí n wá nǹkan kan. So but iṣẹ́ pọ̀ lọ́rùn mi ń gbà yẹn, mi ráyè yọjú. So ó kún kan gbogbo ní pé lẹ́nìí award yẹn gangan mo fẹ́ kẹ́ ẹ gbé wá. Bọ́tẹ́ wá gbé dé tí mo wá rí mo ní ah, ní tó tó báyìí ni.
Káyì gápá wo.
Allahu Akbar, alhamdulilayi. Ní àkọ́kọ́ náà, award tí ẹ gbé wá yẹn òun dà?
Ó ní a gbé sí pépà.
Allahu Akbar kabira, sóhun ni?
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Ah, ooo, Allahu Akbar, orúkọ mi náà lọ́wọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Gbogbo ẹ̀rọ olùfẹ́ wa tí ń wò wá lé ẹ̀rí báyìí, àwọn Ara TV, àwọn náà tó fún wa ní award yìí o. Alhamdulilayi, Ọlọ́run níjọ́ bàjẹ́ ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run la ilaha illallah. Gbogbo ẹ̀rọ olùfẹ́ mi tí ẹ̀ ń wò mí lé sẹ́rí award yìí, mo dedicate ẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, nítorí pé àárín kankan dá ṣe bí kì í bá ṣe pé ní tí Ọlọ́run bá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Níta bá wá ṣe náà, tẹ́ ẹ bá wá ń sọ pé ẹ̀ ń gbádùn ẹ̀ lọ́fà táwọn èèyàn náà fi ń sọ pé ah, à ń gbádùn ọkùnrin yìí, à ń gbádùn program ẹ̀ nínú àwẹ̀ ni, à ń gbádùn ẹ̀ Friday, à ń gbádùn ẹ̀, gbogbo ètò tó ń mójútó gbogbo ẹ̀ là ń gbádùn. Aha, kọ́lọ́n dákun kọ́mọ́sá gbọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Ẹ̀yin lẹ́ni o, torí pé ẹ̀yin gangan ni ẹ̀ ń wòran wa táyé fi ń wò wá. Ọlọ́run ọjà ríra wa pẹ́, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dàpọ̀, wá fẹ́ béèrè béèrè lórí award yìí, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń fáwọn èèyàn láwọ́ọ̀dù, àwọn olówó, àwọn tó bá rí jájẹ nínú ìlú, àwọn tó bá ṣe nǹkan náà máa fún láwọ́ọ̀dù. Bọ̀sí táyìn fi ronú kan rú wa, owó kọ́ni mi lówó ìná kan, kí ni nǹkan tẹ́ ẹ rí gẹ́ fi ronú kan wa?
Alhamdulilayi, adúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Ó tó ìgbà díẹ̀ tí Ọlọ́run ti dá Ara TV sílẹ̀. La ṣe wá rò pé ah, Ọlọ́run dẹ̀ ń ṣe dáadáa, ó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ létòlétò, kí lohun tí a lè ṣe? La ṣe wá mú àwọn kọ̀ọ̀kan tá a rí pé wọ́n ń ṣe àǹfààní sí ìlú, wọ́n ní nǹkan kan pàtó tí wọ́n ń ṣe fún ọmọlákejì, tí ọmọlákejì ń jẹ lára wọn. Lóòótọ́, ọ̀pọ̀ èèyàn máa ń sọ pé ah, ọjà tá a bá dá sílẹ̀, owó náà ló yẹ ká fi pa. Bẹ́ẹ̀ ni lóòótọ́, ṣùgbọ́n nígbà mìíràn èèyàn máa ń fọmọlúàbí sí ńgbà míì. Èèyàn rò pé ẹni yìí, ah, ó ṣe àǹfààní ìtẹ̀kọ́, ó ṣe àǹfààní, ó ń tún lè ṣe, ó ń ṣe àǹfààní pé àwọn èèyàn tí ò nímọ̀ nípa ẹ̀sìn Islam wọ́n padà tún nímọ̀ sí dáadáa, wọ́n padà tún lóye dáadáa. Ṣé mo pé pàápàá àwọn obìnrin, ṣe mọ̀ pé ló nílé, ọ̀pọ̀ èèyàn ìgbà tó ẹlòmíì bá ní ṣòro, á rò pé ah, ẹ kí ló kù kó máa lọ sí ìyàwó ẹlẹ́sìn kejì. Ṣùgbọ́n tó bá wo Al-Hikmat, á tún èrò ẹ̀ pa pé ah, jẹ́ kí n dúró lórí Allahu Allah, tí bá gbá tẹ́sígbà tí Kùránì mímú, mo mọ̀ yìí pé Ọlọ́run máa ṣe solution ìṣòro mi. Ìdí yìí la ṣe wá rò pé ah, alájà àdúrà náà, àwọn náà deserve àmì ẹ̀yẹ yìí, ká má ṣe ní pé olówó nìkan. Wípé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ àwọn èèyàn nídìí Al-Hikmat, táwọn èèyàn dẹ̀ ní àǹfààní tí wọ́n ń jẹ, tí mo dẹ̀ rí lọ́dọ̀ àwọn lórí social media gan, ìyẹn WhatsApp yín tó jẹ́ pé ti group ọwọ́ àdúrà, mo rí conversation tó ń lọ kó ń lọ tó ń lọ, mo máa ń gbọ́ audio, mo dẹ̀ rí báwọn èèyàn ṣe ń contribute. Ìdí ìlànà ṣọ́ rò pé ọwọ́ àdó gbọ́dọ̀ máa wà nínú ẹni tó yẹ kó gbà mí láṣẹ rò pé ká include wọn.
Allahu akbar kabira, alhamdulilayi. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí náà jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ Ọlọ́run tó ní ìmọ̀lù fasayara Allahu amalakum, ẹ sá máa ṣe ogun tẹ́ bá fẹ́ máa ṣe, máa ṣe lọ o. Ọlọ́run ń wòran yín, ń wo iṣẹ́ tẹ̀ ń ṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run mọ́sá bá dúpẹ́ fún yín. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Torí wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà, èèyàn ní owó bí tá a wà. Amúlọ́sìn ní kẹ́yìn tó wá rí pé ẹni yìí yọ̀rọ̀ pé gbìyànjú ní lànà tiẹ̀ náà. Ọlọ́run ìgbìyànjú wa náà lọ́mọ sábà wa dé ládé. Kọ́lọ́run wa sọ owó fún wa, ó fún wa lówó, kó dá wa lọ́lá, ó ṣàánú wa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ̀ nǹkan sára sí wa náà, àdúpẹ́ lọ́wọ́ tí yín náà o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ti wa ní Ramadan tó ń lọ yìí náà, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lọ́mọ́sàbà dúró tẹ̀ nìkọ̀ọ̀kan yín náà. Sẹ́wárí tó Al-Hikmat tí ẹ̀ ń gbádùn yìí náà, òun náà tún ní ìdí àdúró tì yín, ó ní ìdí àdúró tì yín. Tẹ́ bá rí, ẹ bá wò ó dáadáa, ẹ rí pé láti fi jọ́ mẹ́ta ẹ rí Al-Hikmat wò. Gbogbo inú àwẹ̀ Al-Hikmat wá, Ramadan Kareem nìkan là ń rí wò ní ìdájí ìdájí. Bẹ́ẹ̀ sì ní Al-Hikmat ètò ọ̀sọ̀ọ̀sẹ̀ ni tó yẹ ká máa gbádùn ni. Tó fa náà ni pé a ní ìdìrànlọ́wọ́ yín náà ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà nílé, tẹ́ ẹ lọ́jà, tẹ́ ń tà, tẹ́ ẹ ní kankan tẹ́ ń ṣe, ẹ yọjú sí wa, kẹ́ ẹ gbé polówó ọjà yín wá, ká fi tiyín náà gbé tiwa lárugẹ. Kọ́lọ́ mọ́sàbá dúpẹ́ fún yín, ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún yín púpọ̀. Ajá wa Halimat, Ọlọ́run mọ́sàbá wa pẹ̀lú yín o, Ọlọ́run bá dúró tì yín, ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Wọ́n fẹ́ ní tẹ́ bá fẹ́ pè mí fún polówó ọjà, ẹ pè mí sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ mi 08023055086, 08023055086 náà ní kẹ́ ẹ pè mí sí. Pẹ̀lú ògbó Ọlọ́run ṣáà látẹ̀ bá ti pè mí, èmi fúnra mi náà ni màá gbé. Tó bá dijọ́ mẹ́jọ láti máa pàdé lórí ètò yìí kan náà.